Mẹ́ta láti gbé e kalẹ̀, wọ́n give the right portion to the right deal. Ó wá jẹ́ pé kìíní yẹn balance. Ẹ bá wọn ìlú mi ẹgbẹ́ ìlú nìkan abúlé méjìlá síra wọn, wọ́n ti fẹ́ para wọn tán. Kí ló fà á? Islam náà síbẹ̀. Táàbà bẹ́ kí Islam kó wà thabit fi buyutina wa fi anfusina wa fi hayatina.
Allah.
Topic àkọ́kọ́, àwọ̀ angles mẹ́ta. The first angle lábẹ́ ká wò ní wípé àwọn bá sọ pé mafuhumul Islam, that's number one.
Allah.
Àgbọ́yé Islam gẹ́gẹ́gẹ́gẹ́, ọ̀pọ̀lọpọ̀ gbọ́ Islam yé bẹ́ẹ̀ àwọn tàmẹ́ ẹ̀ ṣe kalẹ̀. Ìlọ́kùn lẹ́yìn wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ tó kù lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ kọ́ ní Islam jẹun.
Allah.
Àwọn bàbá wa ni wọ́n ṣe kalẹ̀. Bàbá alájà àgbà, the most balanced sheikh in Nigeria, let me lọ yìí lọ. Alájà àgbà, let me tell you, àwọn ọmọ ẹgbẹ́ téèyàn kọ́ mú ìwé mọ́ tí wọ́n ní foresight kí ẹ fi ìwé kún kéwú, òun ni ó bá ọ̀la àbálọ́wọ́ kọ́ ṣe. There's no any afa tó nílé kéwú tó tún wá establish a standard society living today láàfà bàbá alájà àgbà ni.
Rahimahumullahu ta'ala.
Ẹgbẹ́ wọn bẹ́ẹ̀, wọ́n tún wá ní pé wọ́n tún affiliation to most country of the Arab world. Bàbá ò wá ta kìíní yẹn dànù. Bàbá sọ̀pọ̀lọpọ̀ nú ilé, wọ́n sọ wọ́n di ilé ọlá. Ilé tí ọlá ò sí ń bẹ̀, bàbá àjàgbá gbé wọbẹ̀. Ó wá já mọ̀ wípé mafuhumul Islam lies in two areas. Níbẹ̀ yẹn máa pín sí méjì. A kọ́ wo harakat ulama, ká kọ́ wo role of Islamic scholars, ká gbọ́ ẹ̀sìn yé. A kọ́ wo pọ̀tà àwọn afáǹkó. Ẹlẹ́ẹ̀kejì, a wá wo importance of Islamic and Arabic school in our life. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, ẹja kéèsì o, ẹ dákun, ẹ má jẹ́ kí ìgbà tó dé kó gbé wa lọ. Ìgbà tó dé ń jọ́hun, Alukurani láti kanulé, Alukurani ó ti yé wa lájẹ́, àìṣe wa wọlé ìwé níjọ́ tí wàá gbèwé síwájú ẹgbẹ́ àti fail. Bàbá alájàgbà rahimahumullahu ta'ala, ẹ wo bí wọ́n ṣe lu ayé wọn. Ayé tó dùn jù, bàbá alájàgbà ni lẹ́kọ̀ọ́ táwa wà dọ́là, wọ́n yìí ṣàdúrà fún bàbá dọ́là. Bàbá ìgbésẹ̀ tí a bá lò ayé tó bá touch life àwọn èèyàn, ayé òfòlòlò. You must have a life of touching tó a máa touch ayé àwọn èèyàn. Kí bàbá àjàgbà kò sílé, kò sílé náà lọ ní bàbá àjàgbà tí wọ́n tọwọ́ bọ̀. Wọ́n dẹ̀ wọ́ bẹ̀, gbogbo àwọn ọlọ́lá bẹ̀ wọ́n fà wọ́n dìde. Ẹ jẹ́ ká wo role of Islamic scholars. Ká wá wo àkọ́kọ́ nìyẹn, àwọn àfáàní tí wọ́n ṣe níbi àgbọ́yé ẹ̀sìn. Number one, àwọn ọmọdé pé ẹ̀kọ́ kìíní kan pé kò sáàfà, kò sí kìíní kan, ẹ má lọ, ẹ má tẹ̀ síbẹ̀ o. Ìgbàlódé nìyẹn o, ìgbàlódé náà ń gbé wáyà o. Kálukú, they are working towards their own parochial and selfish interest. Àbàlájà gbòòlò yẹn o. Gbogbo àwọn tó ń lo ilé tó ń lo yẹn, they are working towards their own parochial and self-centered interest. Lọ́pọ̀lọpọ̀ ní wọ́n jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n di ọ̀pọ̀lọpọ̀ pé wọ́n ta fẹ́ jẹ là ń wá, àwọn afikini kan wọlé. Tábà wọlé, àwọn tó kí wọ́n bára bí ṣe ọ̀gá súnà Anabi Muhammad ni.
Sallallahu alayhi wa
Ó wá gbé súnà fún wa, bàdàgbà wa gbé súnà yẹn fún wa.
Rahimahumullah.
Ẹ wá wọn dá tàfíìs sílẹ̀. Tàfíìs personally, tí ẹ máa jáde bíyà àdàbí ẹ̀rù tàfíìs, that is it. Tàfíìs ẹ máa no, ẹ má súnmọ́ àbàlájàgbà, Kùránì ó dọ̀rẹ́ wọn náà dọ̀rẹ́ Alukur'an. Kùránì yẹn bàbá ń sọ ní kawulan wa fi'lan. Tábà wo róòlù àwọn àfa mo àfa wa almarhum Professor Usmanu As-Saqafi ẹ̀rọ Imamullahu ta'ala.
رحمه الله تعالى.
Ní 1993, nígbàtí bàbá wa ọba àná gba tán wà lórí àlífà, wọ́n wá orin yẹn tí náà pẹ́pẹ́ báyìí méjì báyìí, bàbá ló rà fáwọn àjọ náà. Àwọn wá bí oyè yẹn, wọ́n wá rà, wọ́n wá sọ, ó ní aláà taqtadi bí sheikhi Alimi wà abudi salami sheihun gashamushamu.
ألا تقتدي.
Alá taqtadi mala Ahmad, alá taqtadi bí sheikhi Alimi wà abudi salami sheihun gashamushamu.
ألا تقتدي في الدين بالشيخ عالمي.
Wà abudi salami.
وعبد السلام البر شيخ جشمشم، وعبد السلام البر شيخ.
Ó wá ní umma nasarali isilama fi aridi Yorùbá. Nasarali ìsìlámà fi aridi Yorùbá. Fi aridi. Umma já adal kufaro.
جاد الكفار حتى تهدموا.
La ilaha illallah.
وما جاهد
Gbogbo ẹgbẹ́ jẹ́ àfà àbọ̀dọ̀ gbẹ́sẹ̀ kó mi táwọn bá ìgbésí. Bàbá alájà àgbà, ńgbà tí gbogbo ẹ̀mí bàbá alájà àgbà, wọ́n stand with Islam. Wọ́n jẹ́ kí self-center parochial interest kó override wọn. That is it. Gbogbo àtà ń bọ̀ lẹ́ni táwọn wà ṣẹ́dákun, àwọn náà lọ la Islam. Bí àbá aláìgbà ṣe ṣe, ẹ jẹ́ ká tẹ̀lé. Táwọn kí Islam kó lé wa, bàbá alájà àgbà ní masalu àlà.
رحمهم الله تعالى.
Àwọn àfáà tí wọ́n ṣiṣẹ́ pọ̀ ìlú Ìlọrin inú Islam, àwọn bàbá alájà àgbà wọn. Àwọn àfáà bọ̀nà pé Islam, charity begins at home. Ká jẹ́ kí Islam jókòó ńlé wa. Kódà tó bá ṣe é ṣe, ẹ jẹ́ káwọn ọmọ yín gan kan ti mọ Kùránì, kan ti ha, kan tó wọ secondary school. Tẹ́ bá lè ṣe is the best. There's one prof ní UI, professor wọn ṣe mùsùlùmí. Ó wá ń sọ àkọ́ pé lọ́dún náà convocation UI, ó ní ó bẹ́ẹ̀ kan, ó ní, "You see those Muslims," ó ní, "if you want your child to have a retentive memory, ó fẹ́ kọ́ ọpọlọ ọmọ ẹ jí dáadáa, ó fẹ́ kó balance nínú ayé," ó ní mọ́mọ́ ẹ lọ sí àwọn tó máa ń ka Quran yẹn, àwọn Muslim, ó ní mọ́mọ́ ẹ lọ bẹ̀.
الله.
Òun ò ka Quran o, research ló gbá débẹ̀. Quran ní mẹ́kọ̀ọ́ yẹ pé Quran máa straighten àwọn yàn tẹ́ máa jẹ́ stammerer, a stammerer máa ń ká lòlò, Quran máa straighten àwọn yẹn.
الله.
Inú mẹ́rẹ́kù Quran mo sọ yẹn. Ó ní ẹ mọ́ ọmọ yẹn lọ, ẹ bá mú débẹ̀, ó lọ́mọ yẹn máa good, ọpọlọ ẹ wà retentive. Ẹni kò ka Kùránì rè, kí ló mú débẹ̀? Research ló ń gbá débẹ̀. Ilimu zawki ni òun ò test ẹ̀. Ó wá sọ nítorí pé àfáwà Abdullahi bin Mas'ud ó ní alukur'ana fi ilmu al-awwalina wal akhirin, ìmọ̀ bẹ̀rẹ̀, ìmọ̀ òpin inú Kùránì ló wà.
رحمه الله. الله.
Lẹ́ni the western world, tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, wọ́n ń jí Kùránì lónìí. Ẹ jẹ́ mú kan wá. Ẹ wọ́ ẹ́ di pé what you call BVN thumb print, ìka tèmi ń dání sẹ́ríkà mi, kíkà mi yìí tó lè bá ìka anybody mu lẹ́yìn 1 billion.
الله.
Ọlọ́wọ́n Nábì Muhammad.
صلى الله عليه وسلم.
Al-yawma nakhatimu ala afwahihim wa tukallimuna aydihim wa tashhadu arjuluhum bima kanu ya'malun.
اليوم نختم على أفواههم.
Ẹgbẹ́ sọ̀rọ̀. Research tán gbá ayé ẹni wọ́n l'Amẹ́ríkà study that fast.
وتكلمنا
Aydihim Wa tashhadu arjuluhum arjuluhum
وتشهد أرجلهم بما كانوا يكسبون.
bima kanu. Ọlọ́run wà ní Muhammad, ọjọ́ tá à ń sọ al-yawma ó ṣe ní marifa, ọjọ́ àlùkí a máa lọ sọ pé ọjọ́ yẹn gbogbo ilẹ̀ mọ̀.
اليوم
Nakhtimu ala afwahihim,
نختم على أفواههم
a máa sí ilẹ̀ ẹnu yín pa, bẹ́ẹ̀ tẹ̀ sọ̀rọ̀ ní jáde. Wa tukallimuna aydihim,
وتكلمنا أيديهم
ẹ máa gbọ́, ọwọ́ ni ó máa sọ̀rọ̀, ọwọ́ ni ó máa sọ̀rọ̀,
وتشهد أرجلهم.
ẹsẹ̀ máa máa jẹ́rìí sí i. Ẹ̀rí mọ́ tí àwọn ọmọdé Nàìjíríà ní ìsìn tí wọ́n Nàìjíríà wọn lọ káàkiri, wọ́n lọ wọ thumbprint, wọ́n lọ wò,
الله
wọ́n dẹ̀ get information ẹ̀ jáde padà. Passport office, BVN, lábẹ́ ẹ̀ṣẹ̀ pátá, thumbprint yẹn àgbákò ńlá ni, ẹ̀kọ́ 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 kékeré ni. Ìwé wo ló múrú ẹ̀wọ̀ ẹ̀mú jáde? But àwa ń ka ni a máa jókòó ká máa ìlọ́wọ́ wa yóò dọ́gba ó ṣe rí.
الله
Yorùbá ní àkúnlẹ̀yàn, kílẹ̀ àkúnlẹ̀yàn, àkúnlẹ̀ àyíta ni wọ́n yàn lé wa lọ́wọ́ ní tábà ní ká yàn ṣébi tó máa lọ wá wà ẹ̀ ó lè sí mẹ́ta.
الله
Ó mo sọ pé US wà wà nísìnyí àbẹ́kọ̀ wọ́n yàn lé lọ́wọ́ náà,
وتشهد أرجلهم بما كانوا يكسبون.
wọ́n yàn lé wa lọ́wọ́ ní. That is it. Ẹlẹ́mìí náà bó ṣe wà Nàìjíríà yìí, ó gba kámú ni.
أرجلهم
US ló ń lé, kò ní dùn bí
بما
bóyá wá ń gbé wọlé náà ń dá padà ń báyìí pé wọ́n yàn lọ pé Nàìjíríà ní ibùdókòó tiẹ̀ ó ń da ẹ̀ láàmú ni. Ibadallah, ẹ rí wípé a gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí kọ́mọmọ Quran. Àwọn oníwàjá mọ̀ òun náà làwọn afá róòlù àwọn afá kò sí tó àlàyé tálù Quran ní òtí tó sàn wá fún wa táwa mọ̀ lókù. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká wá wo ipa tí ilé kéwú Islam ń kó.
الله
Ilé kéwú ti pọ́ńtà o, mọ́ bí tí wà mú mẹ́ lọ. That is it. Àwọn ìṣòjú bẹ́ẹ̀ lọ, wọ́n ní eléka àbálájà gbà kíláàsì kan ó ti wọ́n fún 1,000, ó sì kéré.
الله
Kíláàsì kan ẹ̀ sì máa rí 5,000.
شاء الله
Torí bó ṣe ń bọ̀ yìí, ẹnu àwọn èèyàn ti níbi tọ́rọ̀ ń lọ, ọ̀rọ̀ yẹn ti lanu báyìí, ó ti lọ, ti clear, kò dàrú mọ́ rárá, kò dàrú rárá o. Ìmọ̀ kẹta làwa wà, àwa ń sọ géètì lọ́rin ni, géètì làwa ń sọ, bàwábù làwa, ẹ̀yin lẹ́wà ọlọ́jà rí pẹ́ mà.
آنكم
Àwa ń sọ géètì ń ta lọ́hùn ni, àwa ẹ̀ǹkan bọ̀rọ̀ ṣẹ́yìn lọ, àwa dóhùn lẹ́nu géètì, géètì má làwa ògùn ń pa wá ń bẹ̀. Ọlọ́jà ṣe pé ẹ bá sá mí náà jẹ́ mọ́.
آمين.
Ó ní wípé nípa bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ̀mí tó mọ̀ wọn lọ, even the Arab world today, that is it. Ẹ jẹ́ kí n blú ẹ̀ tán.
الله
Ilẹ̀ lábá gan sọ̀rọ̀ lọ nísìn, that is it. Ẹ̀yin tẹ́ bá lọ ẹ wo dáadáa tó lọ, that is it. Kò má tó bá kó tó kó lé tó bá jiná àbọ̀ náà wà tó padà wà ó ní jiná.
الله
That is it. Kó tó kó lé dráyà rẹ̀ dáadáa, torí pé wọ́n padà tún kó nǹkan míì wá lé ẹ lórí tó máa wá darí ojú ọ̀nà rúgbà lọ́lọ́ lọ́ bí wèrè lọ́ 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 akílódé òun gbó ni ara
لا إله إلا الله. وتكلمنا أيديهم
lọ́ lọ́ màá mi kún mu kẹrẹ lọ́ wàhálà pọ̀, wàhálà pọ̀.
وتشهد أرجلهم بما كانوا
Ahlan wa sahlan àrìjọ
وتشهد. سبحان الله
wà.
سبحان الله الحمد لله جميل الله لا إله إلا سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا
Bẹ́ẹ̀.
سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Subhanallah walhamdulillah Astaghfirullah.
Ilé àfa àgbà mẹ́jọ dá o. Àpadà sí àpadà sí ìgbà mẹ́jọ wọlé àfa àgbà.
La ilaha
Gbogbo àwọn àfa àwọn alápapọ̀ gbogbo tí jẹ́ àpadà sí ìgbà mẹ́jọ bá wọn.
illallah.
Ọ̀là la ilaha illallah.
Walhamdulillah.
Ọlọ́jẹ́ àrí bàbá pẹ́ o. Ọlọ́jẹ́ àrí bàbá pẹ́ o. Ọlọ́jẹ́ ṣe pẹ́ o. Ọ̀là la ilaha illallah. Súnmọ́ àti àdàbí ọlọ́mọdé ọba jẹ́.
Walhamdulillah.
Wádìí kàmáyé ọlọ́mọdé ọba jẹ́. Wádìí Azhar ọlọ́mọdé ọba jẹ́. Muhammad Kamaluddin University kọ́lọ́mọdé ọba jẹ́. Ìbẹ̀rẹ̀ rẹ̀. Pẹ̀lú bísímìlá. Ọlọ́run bá ìbáríkà náà máa lọ pé
وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون.
Gbogbo wa, bàbá wa alájà àgbà ni wọ́n dé yìí, ẹni àdámọ́ lọ́wọ́ yá.
أدام الله حياته.
Ẹ̀ka rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
أدام الله حياته.
Ẹ̀ka rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
أدام الله حياته.
Báyìí pẹ̀tọ́ ìṣètò ìfọ́tí fún bàbá.
بسم الله.
Àlékún ẹ̀mí gígùn, àlàáfíà ara fún bàbá wa alájà àgbà wa ló
آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.
غير المغضوب عليهم ولا الضالين. آمين.
اليوم نختم على أفواههم.
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد
أرجلهم
بما كانوا.
Ẹ̀dàkùn wa pátá, ibi tá a sọ̀rọ̀ délẹ̀ kan, ó náà ní pé ẹ dákun jàmá, ẹ jẹ́ ká mọ̀ wípé ibi tá a mọ̀mọ́ lọ, ilé kéwú tó mọ̀mọ́ lọ sọ, kò máa fọ ara rẹ kó bára ẹ. Ẹ rí i pé education without ethics is valueless. Ogun mọ̀ tí wọ́n bá ní táwa rí moral, tàrí pé ó wà, a rí pé there's moral laxity nínú ẹ̀, irú yẹn kò wọlé. Ẹ rí pé àwọn àfáà àbá alájà àgbà, Ọlọ́run fi wọ́n ṣe gàrí tíra fún wa ńlọrin.
الله.
Ká sọ pé alhamdulillah.
الحمد لله.
Ilé kéwú balance, ẹgbẹ́ balance, ilé ìwé náà balance. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé tarbiyatul Islam, ẹ̀kọ́ Islam táwọn bá kọ́ wa ń jọ̀hún àti gbàgbé àgbọmọ bẹ́ẹ̀ mọ́. Wákàkà ń lọrin a máa ń da táà náà bá wá àmọ́ wọn lẹ́kọ̀ọ́kan wọ́n ní gíga lẹ̀ dánwò ní òjò dó déédéé.
Gíga lẹ̀ dáhùn ní òjò dọ́gba, ẹ̀dá òwò ẹ̀yìn mọ́ o, iwájú lẹ̀ dáhùn o. Gíga lẹ̀ dáhùn ní òjò dọ́gba, gíga là ń wò.
Ẹ̀dáwò ni òjò dúró dédé.
Má fà máa tá àtòrí àsìkò wákà lọrin ni tá a máa dá láìsùn ìyàwó ilé ìsọ̀lá tí lòun náà ti wà. Gíga lẹ̀ dánwò ní òjò dó dédé, gíga lẹ̀ dánwò ní òjò dọ́gba, ẹ̀dá òwò ẹ̀yìn mọ́ o, iwájú lẹ̀ dánwò, gíga lẹ̀ dánwò ní òjò dọ́gba.
Gígalẹ̀ dáwò ni òjò dúró dédé. Gígalẹ̀ dáwò ni òjò dọ́gba.
Òun dábàá ní ẹrù. Ẹ̀dá òwò ẹ̀yìn, ẹ̀dá òwò ẹ̀yìn mọ́ o, iwájú lẹ̀ dánwò, gíga lẹ̀. Ẹ dákun, èyí tá ń wò yẹn, àwọn ọmọ wa, àwọn ọmọ kí Islam lè dúró lé wa. Ẹ̀wọ̀ bá ti tọ́mọ o pínlẹ̀ inú ilé. Bàbá alájà àgbà kọ̀díkànnà mufti, bàbá jẹ́ mufti ẹlẹ́gbẹ̀ẹ́ ní mufti, iṣẹ́ máa ń ṣáájú mufti ni. Ẹ̀jẹ̀ padà sẹ́yìn. Bàbá ṣe ètò wípé ìjọ mẹ́jọ láti ìjọ karùn-ún ká máa ṣe sàárà fókù gbogbo lọ́yìn tẹ̀gbà wọlé pápátá. Ìjọ náà àti ìgbọ̀n mufti lọ lórí ẹ̀ kíyèsí ni bàbá tí ń ṣètò lọrin bọ̀ tipẹ́. Àwa fi mufti ẹ pé thank you very much, sir. Ntàfi mufti ṣe fún ọ nìyẹn, thank you, sir. Bàbá ti jẹ́ kọ̀díkànnà mufti tipẹ́tipẹ́, as early as early 70s. Wọ́n ti deserve post yẹn. More than that, bàbá wa lájàgbà, àwọn náà ní pé tẹ́ ẹ bá tọ́mọ, ẹ jẹ́ káwọn bá ti máa táwọn ọmọ wa méjì náà nìyẹn. Mafhumul Islam, ká gba róòlù táwọn àfáà bá ní ká gbà, ẹ jẹ́ káwọn ọmọ wa tẹ̀lé, tó ń ṣe àwọn àfáà zaman, tó ń ṣe àwọn àfáà pé afẹ́dọ́káà náà lè níjọ́ o. Ẹlẹ́ẹ̀kejì, ẹjọ́ mọ sílé kéwú, ẹ jẹ́ wọn lọ kéwú, tó bá kéwú náà kọ́ kówó kí ni kò lè kéwú tó fi sí. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́rbíà. Bá ṣe wá táwọn ọmọ yẹn tó bá ti ń ṣiṣẹ́ nílé kéwú tó ń délé, káà náà máa compliment effort ilé kéwú. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, there's what you call physical and monetary policy in economics. Mo fẹ́ yá wa láì díà yìí. There are some acts in law tó need láti review. Ẹ bá dé US lamẹ́ríkà, ẹ bá dé UK, ó ní àwọn òfin tó bá ń di ọ̀rọ̀ lẹ̀. Tó bá ní bílíọ̀nù lọ́wọ́ ní US, ààyè kan bẹ tó rẹ̀ hàn níta lẹ́fẹ́ mẹ́. Ẹ bá dé US, yes, ẹ bá dé Manchester City, ẹ bá dé ẹ̀rín bẹ̀, ìmọ̀ wájà pé kó ní yàrá yọ owó hàn níta lẹ́fẹ́ mẹ́. Kí ló ń ṣe ń bẹ̀? To preserve the hegemony, láti preserve ọkọ ṣọ́ra nǹkan tí ìlú yẹn gbé dání. Ẹwọ́n tá a lẹ́kọ̀ọ́ náà wá bi léèrè, no man's land, ọmọ wèrè níbo? No man's land níbo nínú àyè? Àwọn ti fi àwọn àti báyìí, wọ́n ń bọ̀, wọ́n máa rí sọ́ọ̀tì, wọ́n ti kọ̀wé sí lẹ́tà, èsì yẹn ń bọ̀ àbá wọn. Something of that must be very careful, must abọ́dọ̀ take care. Limaza ta'allamna wa ma fadilu ilmina iza lam yufidina kullu ma nata'allamu.
لماذا
Ẹja yẹ̀wò. Wa ma fadilu ilmina
وما فضل علمنا إذا لم يفدنا كل ما نتعلم.
iza lam yufidna Iza lam
يفدنا كل نتعلم.
Àfá ọ̀sán sàkọ́fí Olítàmùsù ìlàlẹ̀ àsíwákì kẹfà nìzáwùnà. Ó ní ẹ wo, ẹ kò ní ẹ lọ wò ta.
كيف لساننا وتمشي إلى الحفلات كي تتفاهم.
Wọ́tàmùsù ìlàlẹ̀ àfàlàt. Fàlàtì
وتمشوا إلى الحفلات كي تتفهم.
Tarawunna yarkusuna jununa wataratan.
تراهن يرقصن.
Orin tí wọ́n kọ́, orin 31 years ni mò ń ká, orin 30 years ago, 1993.
ينشدن.
Ẹ wo ìbára, ẹ wojú tá a fún Professor Usman tó fi wo gbangba náà, ẹ wá wo gbangba ní 30 years after.
يحرم.
Limaza nabi wula ardo wal ardu arduna
الأرض.
Wal ardu arduna. A masihi wàyá sílá ṣe ń gbọ́ tá a bá sọ.
لكل لكل مسيحي يدل ويظلم.
Àwọn gbogbo wọn pátá wọn máa ń sọ̀nù ní ẹ fagisi aza biladul islami. Balajagba lọ́dún kan ẹnìkan láti Cairo nínú àwọn emissary wọn wá sí ọ̀dọ̀ bàbá, wọn wá jí mọ́tò ẹ̀ lọ. Ibi náà bàbá ti sọ ọ́, I was there. Bàbá ní ah, sórí kọ́tì sayaratul islami fi madinatil Islam. Ẹ̀sùn náà nìyẹn. I was there. Bàbá sọ, bàbá sọ, bàbá ní ah ah ah, ẹ̀yin jẹ́ mọ́ la ilaha, ah, sórí kọ́tì sayaratu ẹ. Bàbá yóò pé ìlú ìyẹn ń kọ́ pé ìlú Ìsìlámù nìlọrin. No doubt the work has been completed. Ẹ wá dákun, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jẹ́ inú ilé tí wọ́n kọ́ wa, ẹ má jẹ́ á sọnù ká tó sọnù, kẹsẹ̀ wa lè dónú Islam. Islam ti kún o, ẹjọ́ yé wa o. All the Americans, the Europeans, wọ́n gba Islam wìtìwìtì ń bẹ̀ ni o, torí àwọn ń ka Kùránì yẹn, àwọn òdùn àwọn ń ka, wọ́n wá ń gbá research lé lórí, wọ́n dẹ̀ ń rí sọ ló jẹ́ pé Ìlọrin, we need a research center, Islamic center. Bàbá àti university ní sọ ti approve ẹ̀. Center yẹn, ẹ link ẹ̀, wọ́n bá alájà gbà àwọn tá a nídìí ètò yẹn, ẹni even ẹ̀tọ́ ní African Research Center on Islamic Affairs. Ẹ má link, ẹ má gbẹ́ nìkan gbọ́ láti lọ, ẹ má gbà bẹ́ẹ̀, wọ́n bá kí nìyẹn jẹ́. Ẹ̀yin tẹ́ wà ń bí doctor, professor tẹ́tí confam, ẹ̀yin ní kẹ́ ẹ manage ẹ̀, ẹ̀ fún wa ní good result. Ẹ bá ti gbé fáwọn tẹ́jẹ́ kọ́wọ́ ọ̀tá wọnú ẹ̀, wọ́n á bá kí nìyẹn jẹ́ bìlẹ̀ àkìdá ọ̀ bìlẹ̀ àkọ́ ìdí, torí wípé gbogbo iṣẹ́ tí bàbá wa Ṣéhù Alimi ṣe, bàbá àdàgbà tí wọ́n ṣe, iṣẹ́ tí wọ́n ṣe yìí, a gbọ́dọ̀ immortalize it. It must be immortalized. Àwọn iṣẹ́ yìí, iṣẹ́ ńlá ni, a gbọ́dọ̀ fún ní everlasting legacy. Bàbá alájà àgbà inú dùn yìí pé legacy yẹn ń flourish, ó ń flourish more. Tí wọn bá dẹ́kọ̀, alhamdulillah.
Alhamdulillah.
Wọ́n tó wá rí èsì fọ́n lẹ́kọ̀ọ́ bàbá yára àdámọ́lá yàtọ̀ wọ́n tẹ́lẹ̀ àwọn náwó láti wọ́n tẹ́lẹ̀ wọ́n náà rẹ̀ kó bàbá ṣiṣẹ́ pọ̀ mí àná wà lé àgbàgbé àná àṣẹ bàlájà gbà á jasallahu anna ma kana khayra jaziyan. Anabi Muhammad ali bàbá wa bíṣẹ́ wọ́n wá ṣe ẹ̀kalẹ̀ fún wa. Mọ́ mọ́ jẹ́ ndé tí lọ kí náà jẹ́ hop dáàmù ti lọ. Ó ní wípé àwa táwa ní lands in Kwara State, mo fẹ́ sọ̀rọ̀ mẹ́rin ni o. Ẹ̀yin tẹ́ di lands, ẹ̀yin tẹ́ wà ń bí ètò ẹ̀dì mú tẹ́ wà ní lands, ẹ lọ àwọn ilẹ̀ kan jẹ́ pé ní Kwara State ń bí báyìí, ẹ fi boundary sí for a non-Muslim, ẹ fi boundary sí o, ẹ fàlà sí. We have land use charge tí a bá ń lolẹ̀, àwọn jẹ́ pé ẹ ní talẹ̀ fún wọn, ẹ jẹ́ kí lè kó wà lease nǹkan gbèsè, torí pé tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, Lagos is facing similar problem now. Ẹ má kí mi dáadáa, àwọn ta wà ń bí, àwọn tó bá sí mi, ẹ jíṣẹ́ yìí, ẹ gbé fáwọn tó wà níbẹ̀, ẹ fàlà sí o. Tẹ́ ẹ bá fàlà sí gbogbo àwọn àdáwùl Islam, àfọwọ́ Ismail Nabahani, ó ní àlá Yusuf Nabahani, àlá ummatal islami Fil ilmi majidukum faqad adrakat a'da'ukum saliha sirra. Ó ní ẹ fura o, ọ̀tá ti wọlé, ẹ wọ́n ti wọlé. Ọlọ́run ti wá fún Islam lágbára, ó fún wa lágbára owó, ó fún wa lágbára èèyàn. We have manpower and we have money resources power. Ẹ jẹ́ ká wá lò ó dáadáa kí iṣẹ́ ilé lóòkè. Babalájà àgbà wọ́n tán approve láti babalájà àgbà, gbogbo wa ń jó lẹ́kọ̀ọ́ ni. Àwọn inú wa dùn náà, àmọ́ lẹ́kọ̀ọ́ àwọn ń dunu gbàgbé, ah, walillahi alhamdu.
Alhamdulillah.
Wọ́n ní pé yunifásitì, ẹ rí i pé àwa mùsùlùmí àìsábà ṣe sàmà àfáà tó bá àlàyé inú mi tẹ́ta ṣe ni gbogbo àwọn tó sábà sáré dín àwọn apáta wọ́n dá yunifásitì lẹ̀ ṣé gbogbo àwọn afáà ni wàá dá. Samuel Ajayi Crowther University lọ́yọ̀ọ́, orúkọ reverend father ló ń jẹ́ bẹ́ẹ̀, Samuel Ajayi Crowther University. Best Freeman Secondary School lẹ́kọ̀ọ́, school Fasola, Best Freeman, orúkọ ẹni pé Thomas Best Freeman, reverend father ni. Àwọn name àwọn nǹkan wọn lórúkọ àwọn tó jẹ́ àwọn pásítọ̀ wọn to immortalize their names. Àwọn tá a jẹ́ mùsùlùmí ọdún ní similar. Gbàdájà àgbà nìkan Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún.
Rahimahullah ta'ala.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láyéláyé. Ẹ bá sámínà jama.
Àmín, àmín.
Ẹ wá dákun, ẹ jẹ́ kí n yá ọ̀rọ̀ kan lò. Summary my lecture òun ni pé àfáà Muhammad Ibrahim Asamaru Kandi.
Rahimahullah ta'ala.
Ẹ jẹ́ kẹfẹ́ lẹ́yìn ní take away to ponder over it.
Take away.
Ó ní tọ́lábùnà arba'an, tọ́lábùnà arba'an fa akhatọ́nà tariqaha.
Allah.
Àwọn nǹkan mẹ́rin nínú ayé, nǹkan mẹ́rin yẹn wá rèé, à ń ṣe mistake níbi ọ̀nà tá ń gbà wá, kò wá jẹ́ ká ní result tó dáa nígbẹ̀yìn. Tọ́lábùnà gínà, à ń wá ọrọ̀ filimali níbi owó, bẹ́ẹ̀ ọrọ̀ sí níbi owó, bali hiya filikọ́nà.
Allah.
Self contentment tọ́lọ́mà fún ẹni kó gbà tiẹ̀. Ànábì ní pé laysa al-ghina an kasratil arad walakinna al-ghina
Min an-nafs.
Nítorí darí lè nà nìyẹn o. Ọ̀pọ̀lọpọ̀ à ń wá ọrọ̀ ibi owó, ọrọ̀ sí ibi owó. Tọ́rọ bá wà mẹ́rin, gbogbo àwọn tó kó jẹ iná ti tó kan kó mẹ́, àmọ́ tá a bá kó mẹ́ ẹ̀tẹ́ ní kẹ́yìn ẹ̀ tẹ́ bá ti pé lórí stéèkì jù wọn ní wò mọ́. Ẹlẹ́ẹ̀kejì, tọ́lábùnà ráhà, à ń wá sinmi, ká sinmi, ká sinmi nínú ayé wa. Ẹ wá ń wá síbi kásírà ilé méjì mẹ́fà l'Ábújá, bàbá alájà àgbà ńlé mẹ́ta. Bàbá sọ fún bàbá tó bá wa disciple alájà àgbà ni as early as 1942.
Allah.
Nígbà tí wọ́n kọ́ bẹ́ẹ̀ lé kókó, bàbá tó sọ fún wa pé bàbá tí wọ́n fọ́ ru kókó látọ̀ lọ́jẹ̀ débi. Nígbà tí wọ́n kọ́ bíbá bíbí àfọ́dá told us. Nígbà tí wọ́n jọ náà, wọ́n láwọn gbà, àwọn gbà wẹ́, àwọn gbà wẹ́ arúgbó ń jọ náà. Bàbá Abdul Kadir, ah, alẹ́kùnlá, ah, ẹ má bínú ah, borúkọ bàbá tó, ah, báwo wọ́n wá, bàbá wa so oúnjẹ wá, wọ́n rọ àmàlà, àwọn ìyá wọn gbé wá sí ibà. Wọn náà lọ gbóúnjẹ bá ní à mò ń gbẹ bá ní, ah, mò ń gbẹ̀rẹ̀ láti ọlọ́wà fún, ah, barakallahu fika.
Allah.
Bàbá wa ń jọ náà, wọ́n ń bẹ̀ náà ni àwọn ń wá ìsinmi bí kò pọ̀, tó bá ti pọ̀ ẹ̀ ní nísinmi, bali yíya filikila.
Allah.
Bàbá akọ́lé mẹ́ta, alájàgbà ilé ń Kaduna, ilé méjì lọ́rin, salamu alaikum, ìyókù lé mi gbogbo ẹ̀. Kí lẹ wá ń wá tẹ́ ń kójọ, tẹ́ ń kójọ? Aṣèrè máa ń kọ́rọ̀ jọ, aṣèrè máa ń kọ́rọ̀ jọ. That is it.
La ilaha.
Ẹni tó rí ò bá pé inú ilé tiẹ̀ mọ́tò 10 ńgbà tó ya wèrè ṣe àbúrò ẹni mọ́tò, ẹgbẹ́ ẹni mọ́tò ni. Ẹ wá kójọ bí wèrè sínú lẹ́gbẹ́, ẹgbẹ́ yẹn jáde, ẹgbẹ́ yẹn jáde, bàtà lọ́kọ́ bàtà wọn nílé, orí ẹ̀ ń gbóná. Ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀, tọ́lábìnrin karama, àwọn àbúrò tó ní mọ́tò rẹ̀ gbé mọ́tò fún wọn káà náà gùn wọn gbádùn ayé, mọ́tò sílé bí wèrè. Ọlọ́ni ẹlẹ́ àfáàní ẹlẹ́ẹ̀kẹta, tọ́lábìnrin karama, alikarama à ń wá filọ̀kọ́lìk bal fàíza hiya fi taqwa.
Allahu Akbar.
Àwọn tó mọ Ọlọ́run ni ẹ o, ó wá round the hub, Ó ní tọ́lábùnà níìmà, tọ́lábùnà níìmàtà fi ta'ami wal libas. Ẹ̀rí fàyíza hiya fi sátìrì wal islam. Ibadallah, àwa tọ́ kéwù ni o. Èmi ìsá àfá ọmọ kí ó lè mú lẹ́kọ́ ọlọ́run láyé wájú ọ̀sán wádà fá o. Tọ́ àdúgbò fún Ọlọ́run, kásọ pé alhamdulillah. Ibi táwa ti ń kírun lẹ́kọ̀ọ́, time ní wá kọjá time àgbà pérì Federal Court ní kò yìí, tó bá ti lè kọjá time tá a máa bẹ̀rẹ̀ sámà ní 1:30, gbẹ̀rún dúró ní 10 past, tó bá ti lè kọjá, wàhálà ni. Ah, imam, why are you today? Why imam, why ọ̀rọ̀? No, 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 check your time. Ah, my Lord sir. So nípa bẹ́ẹ̀, adúpẹ́ fún Ọlọ́run, kásọ pé alhamdulillah. Àwa náà wá bí bàbá alájà gbà àbákàlà wá wà kọ́mí àjọ tó wa lọ́wọ́. Ẹ bá sámínà jama. Ẹ má bínú, èmi ò lówó. Ẹ lẹ́kẹ́ mi ṣáájú kí á ràn mí lọ́wọ́. Ẹ dákun, ṣé ràn mí lọ́wọ́ sà? Ẹ bá ẹ mi lọ́wọ́ o, ẹ bá mú envelope.